Mákindé, àmọ́ ẹ dákun, kọ́ mọ́ fà àwọn afọbajẹ wájú yè àwọn Ọ̀yọ́ Mèsì wa, àwọn ọ̀fẹ́ wọn jọba lọ́yọ̀ọ́. Ìtẹ̀yàn fi yàgbẹ́ tẹ̀yàn wọ̀nyà tí èèsàn ń bẹ kọ́ mọ́ fà. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ gbogbo ohun tí ń jáfọbajẹ mẹ́jẹ̀ẹ̀jọ, ẹ promote wọn, wọ́n di high chief. Àmọ́ wọn ni wọ́n dàdé lọ́tún la, àmọ́ wọ́n mọ̀ ti jẹ́ Kùránì.
Allahu akbar.
Ìtí máa bí gbogbo Ọ̀yọ́ nísìnyí sọ̀rọ̀, a sì ní ló a ní lẹ́kọ̀ọ́, a ní lẹ̀ nkankan, àmọ́ tààjúdì ìwọ ọmọ sọ pé Ọlọ́run, a sì fẹ́ràn Mákindé, a sì fẹ́ ọ jábọ̀, a sì fẹ́ ọ ṣubú. Gbogbo ntálà àfẹ́ bá sí kó forí jìnnà. Wọn làwọn ó di adé lọ́yọ̀ọ́ Aláàfin Sàmú ó dàdé adé tìwó ní local government kan, a sì ní afọbajẹ márùn, sọba mẹ́fà làwà ní látìbà local government nìkan. Ṣèyí Mákindé ti ṣe dáadáa lọ́dún kìíní, lọ́dún kejì. Ní ọjọ́ Àkàlà ń bẹ nínú ẹni tí Ọ̀yọ́ ń wò, ọlọ́mọ bàǹkà Àkàlà jẹ́.
Amina.
Níjọ́ tí a ń bẹ ní Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ parapọ̀, wọ́n sì tún ń ṣe meeting lálàáfin high school. Ìlà wa náà fi dá a lẹ̀ pé ọgbọ́dọ̀ ẹ̀já àánú ọlọ́yọ̀ parapọ̀. Ọmọ iye wọn ń talẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni, ọmọ iye wọn ń ta lọ́yọ̀ ni, ọmọ adúrú AIG ti ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ni, ọmọ iye nọ́mbà ti ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ni. Ògbómọ̀ṣọ́ àsìkò yìí ni ká ẹ dọ̀kan, nítorí pé ọ̀kan ọjọ́ òní kò sẹ́ni tí ó máa wò yín lókè, kò sẹ́ni tí ó máa wò yín lálá. Bàbá Aláàfin jẹ́wọ́ ọmọ wípé Akíntọ́lá àti Aláàfin wọn ò yàrí. Ẹni tó bá méjèèjì jà, tó dojú ìjà kọ wọn ti ń jẹ́ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ sí mọ́. Ọmọ rẹ̀ wọ́n ló ṣe gómìnà, ọmọ rẹ̀ wọ́n ló ṣe sẹ́nẹ́tọ̀, ọmọ rẹ̀ wọ́n ló di nǹkan. Níbo lọ́mọ Awólọ́wọ̀ wà lónìí? Níbo wọn ò ti máa gbókò Akíntọ́lá, Akíntọ́lá University, Akíntọ́lá kìnìkan, Akíntọ́lá kìnìkan, Akíntọ́lá àtúní airport ń bàdàn, torí Ọlọ́run wọn tó lákíntọ́lá. Abá Dr. Saka Balógun, níjọ́ tá ẹ sọ̀rọ̀, nígbà tí ẹ múra 2.2 tẹ gbogbo àfa, níjọ́ tá ẹ ń sí mọ́sálásí, ọ̀rọ̀ yìí nìkan ni mo gbọ́ tó agbádùn jù. Ẹ wá sọ̀rọ̀ lórí òtítọ́. Kí ni máa mú ní Ọ̀yọ́ Aláàfin? Wọ́n fi mí ṣe chairman project committee. Gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí Ọ̀yọ́ pátá, ọ̀kan ni. Àwa tiẹ̀ fẹ́ dán agbára tí ń bẹ ń bí ìṣọ̀kan wò. Àwa la nídìí kí Muslim school mẹ́rin kí wọ́n register rẹ̀ lẹ́ẹ̀kan náà, nítorí pé Ansarudeen nìkan ni wọ́n register láti 47 years ago. Wọ́n wá èmi sì ní chairman project committee dòní. Wọ́n wá gbéra lọ Balaja Mansura, àmọ́ nídìí project Muslim committee. Ńgbà tá a dà gìrìgìrì débẹ̀, aláwọn àfáà kan láwà ní làwọn ó wè, wọn ò ní sọ̀rọ̀, wọ́n sì máa mi báyìí. Ntàwọn ọmọ ṣe táyì parí nù, àwọn ó sì máa mi. A sì láwọn kan ṣòkòtò wọn eékún ni ó dé. Àwọn kan tẹ̀sùbá àwọn wọn tó ti bọrùn. Àwa lọ afẹ́ tó 99. Àwa dún wọn ní kí ni gbogbo yín bá wà á ní sùkúrù. Ẹ̀yin wo lẹ wá? Gbogbo Ọ̀yọ́, Ansarudeen ọ̀nàwọ́, Anwaru Islam ọ̀nàwọ́. Wàláyé tàláyé, lọ́ba mú borùn, lọ́ba fi kọ́rùn, lọ́ba bọ́nú ọkọ̀ láago 6 àfẹ̀jùmọ́, lọ́ba lọ páàkì ọkọ̀ rẹ̀ sọ́dọ̀ kọmíṣánná. Wọ́n ti lé mi lé o. Gbogbo àwọn àbá àtòrí àwọn náà wọ́n tún ṣe báyìí. Ẹ kúrúra yín, wọ́n sì mí báyìí. Ẹ jẹ́ kí láadé wọ́n ní ìtẹ́ ẹ̀fẹ́ àpúrúfù ní orí ìtẹ́ ẹ̀fẹ́ àpúrúfù ní Òròkì, ìwé rẹ̀ kànga bẹ̀, omi rẹ̀ ò ṣe dáadáa. Ó ní ọ̀yá kómi rẹ̀ ọmọ ṣe dáadáa ní ìsìn kí èrè lé gbé. Ìtẹ́ ẹ̀fẹ́ àpúrúfù abágbá àpúrúfà ilé ìwé mẹ́ta níjọ́ kan náà.
Allahu akbar.
Níbi tí ń jẹ́ ṣọ̀kan. Àwọn tá a wá lọ náà, ìgbà wa délé, ọwọ́ àdìjímà tó tẹ̀lé gbogbo útúbà tí ń jẹ́ gbogbo útúbà àjọ kan náà, àwọn.
Ṣàdúrà fún ọ̀kárí ọ̀kárí ọ̀kárí. Ibẹ̀ ní tiwa bẹ̀ bàbá Dr. Saka Balógun. Ẹ dákun, ọ̀rẹ́ wa Mákindé, àmọ́ ẹ dákun, kọ́ mọ́ fà àwọn afọbajẹ wájú yè. Àwọn Ọ̀yọ́ Mèsì wa, àwọn ọ̀fẹ́ wọn jọba lọ́yọ̀ọ́. Ìtẹ̀yàn fi yàgbẹ́ tẹ̀yàn wọ̀nyà tí èèsàn ń bẹ kọ́ mọ́ fà. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ ẹ́. Gbogbo ohun tí ń jáfọbajẹ mẹ́jẹ̀ẹ̀jọ, ẹ promote wọn, wọ́n di high chief. Àmọ́ wọn ni wọ́n dàdé lọ́tún la, àmọ́ wọ́n mọ̀ ní ti jẹ́ Kùránì.
Allahu akbar.
Ìtí máa bí gbogbo Ọ̀yọ́ ní sì ń sọ̀rọ̀, a sì ní lẹ́kọ̀ọ́, a ní lẹ̀ nkankan, àmọ́ tààjúdì ìwọ ọmọ sọ pé Ọlọ́run, a sì fẹ́ràn Mákindé, a sì fẹ́ ọ jábọ̀, a sì fẹ́ ọ ṣubú. Gbogbo ntálà àfẹ́ bá sí kó forí jìnnà. Bàbá Dr. Saka Balógun, ẹ yìí ṣe olórí Ògbómọ̀ṣọ́ nìkan, olórí irú olórí báyìí ò sí mọ́. Gbogbo àwọn olórí bí àwọn Àkàndé, àwọn ń jẹun kí ní. Olórí bíi Saka Balógun ò sílẹ̀ Yorùbá mọ́. Mo wá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó wọn làwọn ó di adé lọ́yọ̀ọ́ Aláàfin Sàmú ó dàdé adé tìwó ní local government kan, a sì ní afọbajẹ márùn, sọba mẹ́fà làwà ní látìbà local government nìkan. Ṣèyí Mákindé ti ṣe dáadáa lọ́dún kìíní, lọ́dún kejì, lọ́dún kẹta, lọ́dún kẹrin, lọ́dún karùn-ún, lọ́dún kẹfà. Gbogbo ntàlàfin àná bá ṣe fún wọn, wọn dákun, torí pé kíni àfẹ́kọ́ yọ̀ ọ́ dàrú. Inú tí ma gbogbo message mo ṣe ń bọ̀ ní gbogbo Ọ̀yọ́ ní ẹ pàdé Dr. Saka Balógun, olóòótọ́ tó sì kúnlẹ̀ Yorùbá kan tó kù náà ni.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì.
إنه سبب الفشل وذهاب الفشل وذهاب القوة.
إنه سبب فشل It causes failure and loss of power among the Muslim woman.
أكرمكم الله الكريم.
Ẹlẹ́ẹ̀kejì nu. Kí ni result tí máa ṣe tá a bá fọwọ́sowọ́pọ̀ láti bí ìbò bàbá, láti bí ìbò márùn sẹ́yìn, Muslim community Ọ̀yọ́ ní determine ta ni ó wọlé lọ́yọ̀ọ́. Mùsùlùmí ni ẹ fún gómìnà lọ́yọ̀ọ́ State. Tí Mákindé bá fún mùsùlùmí, ẹ má gbowó wá, ẹ ti ní Ọ̀yọ́, ìbò kan náà, ojú kan náà ní lọ. Result tí máa bẹ, kódà bọ́jọ́ mọ Ògbómọ̀ṣọ́ náà lẹ́ẹ̀fún akọ́jẹ́ mùsùlùmí, tọ́wọ́jà pọ́ mọ Òkè Ògùn lẹ́ẹ̀fún akọ́jẹ́ mùsùlùmí. Àti lọ́dún 8 àwọn Kìrìsìtẹ́nì, ẹ̀jẹ̀ àwọn mùsùlùmí náà lọ́dún 8 mi. Inú tí wàá máa dá wàhálà alẹ̀, ìtì máa fa kí a lọ lọ́tọ̀ọ̀tọ̀, ó ní pé alágbára mùsùlùmí tó pọ̀ yọ pẹ̀pọ̀pọ̀ yábá, ìpọ̀ yábá tí ó pọ̀, ìpọ̀ tí ò ní nítumọ̀ ni. Ọlọ́run ní kákìrún zuri, kákìrún asiri, kákìrún magribi, abẹ́rẹ́ pọ́kàn ní akí lásán ni, ká lè ṣe mítìn ni. Bí mo ṣe dúró yìí, mo jẹ́ǹtù gan, ìyàwó kankan mo fẹ́. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ó kéré parí ń ní ọmọ kéwù 600 táwọn náà ti dá ilé kéwú lẹ̀. Tọ́ pé ní tí wọ́n wì ìbò àwa ló fẹ́ fọ́ọ̀jù, nítorí pé jọ́ jímọ̀ tí bò yín ọkọ̀la á ṣe ń wá sí. Tá a bá tún dìbò dá aago 2, á tún ṣe ní àyílà. Tá a bá ti parí ìbò, inú tí máa dá wàhálà alẹ̀ tí èyí jẹ́ kí ṣọ̀kan wà, ẹlẹ́yàmẹ̀yà, inú tí máa fà ní pé failure and loss of power.
أكرمكم الله.
Ẹ wo bá a ṣe pọ̀ tó yìí, kí ló dé tá a ní ní honourable lórúkọ mùsùlùmí? Kí ló dé tá a ní ní kọmíṣánná lórúkọ mùsùlùmí táwọn ẹlẹ́sìn míì sì ní? Kí ló fà á? Àìlọ lójú kan náà. Inú tí máa dá ṣe tiẹ̀ ṣe tèmi yìí máa sọ ní dọ̀lẹ́ ni. Lánàá níjẹta tánàbì rí sẹ́sẹ́, Umaru lọ báyìí, Usmanu lọ báyìí, Abubakar lọ báyìí, Ali lọ báyìí, ojú kan náà tí a lọ lànàbì fi rí sẹ́sẹ́. Tánàbì bá ń bọ̀ wálé, tínú rẹ̀ ọba dùn, nítorí fi rí sẹ́sẹ́ yìí ni pé ó níyàwó tí ọba sí fìlà, tí ó nu omi rẹ̀ nù, Tí ó nù bàtà rẹ̀ nù, tí ó bọ́ aṣọ rẹ̀, tànàbí bá wà bara jẹ́, Kàdíjà ọmọ pé ọkọ mi, kí ni ń bà yín nú jẹ́? Tí gbogbo èèyàn bá tiẹ̀ gbà fún yín, èbí mi gbà fún yín, owó lẹ ní ìdì ni, oúnjẹ lẹ ní ìdì ni, àbí kí lẹ fẹ́ jẹ? Ọkàn Ànábì ó wá balẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan kejì ni pé tí ó bá ti sí ṣọ̀kan, agbára yìí sí lára mùsùlùmí. Ẹlẹ́kẹta.
Innahu sababun liwa'idi Allahi wa adhabihi al-alim huna wa hunaka.
Ẹ jẹ́ lọ wo Quran verse 105. Tí ó bá ti sí ṣọ̀kan tó ń kálukú ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run wá bá wa ṣàdéhùn pé awala takunu kalladina tafarraqu.
أولا تكونوا كالذين تفرقوا.
Èyí fẹ́ lé díẹ̀.
أولا تكونوا كالذين تفرقوا.
Wà tálà fún mi.
واختلفوا من بعد ما جاءهم البينات. واختلفوا من بعد ما جاءهم البينات. وأولئك لهم عذاب عظيم.
Ẹ jẹ́ lọ wo Suratu Ali Imran verse 105. Rìsọ́ọ̀tì ẹlẹ́ẹ̀kẹta tá a bá ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run ló sọ yìí o, èmi kọ́ o, ó fẹ́ lé díẹ̀ ni mo fẹ́ kó ní kálukú ó lọ wo Quran 3 verse 105. Ọlọ́run ní awala takunu kalladina tafarraqu. Kí ló kọlù yín náà yín mùsùlùmí? Kí ló tẹ̀ fẹ́ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Kí ló tẹ̀ ní tẹ̀lé ní tí mo gbé kalẹ̀? Ẹ gbàgbé ni alladina tafarraqu, ẹ̀ ráwọn tí máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, waqtalafu.
واختلفوا من بعد ما جاءهم البينات.
Àwọn Kìrìsìtẹ́nì, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn. Ẹ sàmí.
آمين.
Tó bá yẹ pé Kùránì lọ́lọ́run gbé fún àwọn Kìrìsìtẹ́nì, wọn bá ti gba ayé yìí tán. Gbogbo orí ibú tẹ́lómi ṣe láti inú ilé rẹ̀ ni. Ọmọ rẹ̀ jáde inú ilé, ó fi pèsè. Àní tí a bá lọ́mọ mùsùlùmí mi ọ̀sàdúrà yóò sì bù ẹkún. Sọmọ rẹ̀ lè, ọmọ rẹ̀ lè ṣàdúrà. Ògùn tọ́lọ̀ ń wí ni. Ọkọ ń lọ lọ́tọ̀, Ọlọ́run dá ẹlòmíì, gbogbo ògbésí ayé rẹ̀, ọmọbìnrin márùn lọ́fẹ́ tàbí mẹ́rin, ó fi kan sókè, ẹ̀yin lẹ́mu òkè tó wà, ó fi kan sálẹ̀, ó fi kan àárín. Ọmọ òjì láàárọ̀, wọn ò ní rí bàbá, wọn ò ní rẹ ìyá òde ní alẹ́. Bàbá ń wá owó kì, kò sẹ́ni ó mójútó ọmọ. Kùránì wa ni ẹ rí ìdílé, ẹ rí mùsùlùmí tí bá ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, tó ń kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ọkọ ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ìyá ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Ọmọléèwé, ẹ lọ public school lónìí, ọmọ mùsùlùmí lẹ́ẹ̀bà bẹ̀ tọ́pọ̀, no biro, no pen, no bag, no anything. Ògbómọ̀ṣọ́ ìtì ẹ̀ tún yàtọ̀ nítorí pé kí ni Ọlọ́run tètè fi ẹ̀kọ́ kákàwé, ó tètè fi yé yín. Àmọ́ lọ́dọ̀ wa lọ́yọ̀ọ́, a ṣẹ̀ múra ni.
وأولئك لهم عذاب عظيم.
Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí ó máa bẹ fújọ àti ìdílé tí bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run ní sọ fún wọn wákìtàlà fún tí wọ́n ń ṣe tiwọn tí wọ́n ń yà lọ́tọ̀ọ̀tọ̀, mímbàdì máa já àwọn mọ̀lẹ́bà yìí náà, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run ti fi Kùránì ní ẹ lọ tọ́jọ́ kan, kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Kí ló sọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ di mo fẹ́ gbọ́ útúbà rẹ̀? Kí ló sọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ di international? Gbogbo ń tẹ́ ẹ̀rù kó lè yọ padà dẹyọ̀ kan ni.
آمين.
Nítorí pé wallahi al-azim, góòlù ó máa jẹ́ góòlù, ẹ bá mú lọ bí ẹ bá rí ẹ mú lọ, góòlù náà ni ó máa jẹ́. Ẹni gbogbo ayé kódà ìtí mo fẹ́ tọrọ ìmọ̀ mọ̀ pé ẹ lè fún mi. Bóyá kẹ́ ẹ bùn á ní.
وأولئك لهم عذاب عظيم.
Ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n á dárìn, wọ́n á dájẹ́. Kí ló dáa? Gbogbo ọjọ́ kọ́lá àfa lówó tọ́ bá làfà àti lòdì tí wàá ké owó àpòdà, owó àpòdà, tọ́lọ̀ wọn bá bùn ní nǹkan, owó tí ọ̀nà tánjọ́ náà ní ògùn.
Allahu akbar.
Àmọ́ tí mo bá délé ní ìsìn, tí mo bá yìí lò òde, tí mo bá délé, àpò tí mo bá yìí bọ́ọ̀lẹ̀, tí mo bá bọ́ ọdún àlàájá báyìí, ń pè ẹ bá ń kà á. Tí a bá sì ka owó òun tó bá jẹ́ bíi 50,000 bójú bẹ́ẹ̀ lọ, ẹ kú ọwọ́, ẹ kú ọwọ́. Nígbà bá kú ọwọ́ ńjọ́ kìíní, àmọ́ ní ìdí kìíní ẹ lọ yọ ńbẹ, àtún ní ìdí kìíní ẹ yọ ńbẹ, ọmọ tí ń wọ 150, ah ah, ṣé kọ̀sá ti gbé 200? Ta ló dùn mú tó tó bẹ́ẹ̀? Àṣírí wọn kọ́ bò nù yàrá kọ̀kọ́ bọ́ ta. Nígbà tí ọba ẹ wọ 250, Ọlọ́run ó ṣeun, àkáǹtì kọ́kọ́ tó wọlé ni pé ẹ tún fi 250 yẹn, ẹ tún fi kíni, ẹ tún fi ọwọ́. Ìfọwọ́sowọ́pọ̀ a máa jásìrí ó bò, kì í jásìrí ó bọ́ ta. Kùránì wá ní gbogbo ẹni tí bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ọkọ tí ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ìlú tí ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, mùsùlùmí tí ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run wá ṣàdéhùn.
وأولئك لهم عذاب عظيم. وأولئك لهم عذاب عظيم.
Kí ni jẹ́ àzábùn àzìm? Àárẹ̀ jẹ́ kan.
أكرمكم الله الكريم.
Allahu al-Karim.
Ẹlòmíín sọ̀sọ̀kúsọ tẹ́ ẹ̀ mọ̀ pé ẹ kàn ń pè ní nǹkan ni. Gbogbo wèrè tí ẹ ń so mọ́lẹ̀ kan ni wèrè. Ẹlòmíín ẹ máa wò pé èèyàn ní oríṣi dàrú. Ẹni tí bá ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, tí wọ́n láwọn máa ṣe tí wọn lọ́tọ̀, tèèyàn máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Kùránì ní ìyà tó le kókókó làwọn Ọlọ́run èèpẹ̀sán rìsọ́ọ̀tì rẹ̀ nù. Ẹlẹ́kẹ̀rin.
إنه سبب لإهلاك الأمم
Ìnáwó sábàbù ìlàkìlẹ̀ umami Wàsùkútù dáwọ̀là.
وسقوط الدولة. دول.
Ó wàsùkútù duwali. It leads to destruction of women and collapsed states. Collapsed state táwí ẹ wọ àwọn àlìhùmà, àwọn ẹ̀ṣọ́ Ọlọ́run, àwọn tọ́lọ́run dáyé fún. Gbogbo ohun tí mò ń sọ yìí, inú wọn ń dùn ní o. Ọlọ́run dá ẹlòmíì yóò wá kọtíra láyé ni, kò ní lè sọ.
Kéèyàn wá máa lákọ mọ́ bàbá ọba onílùú Ìbàdàn, kéèyàn máa lákọ mọ́ lórí onígbèraga ní ọ. Islam ò pé ọmọ correct. Gbogbo ẹlẹ́sìn, gbogbo onípò, gbogbo ẹni tọ́rọ̀ yé tẹ́sìn Ọlọ́run bẹ lára wọn, kò sí ní kankan tẹ́yìn ó dé. Gbogbo ẹni tí ń bẹ lábẹ́ kílẹ̀ Yorùbá kó ọmọ lálàáfíà, gbogbo ọmọ Ọ̀yọ́ gidi kò sẹ́ni nínú rẹ̀ dùn lọ́wọ́ báyìí. Ẹlòmíràn pé kí lọ́kàn, ah, ìtọ́kàn pọ̀ láàlá tó lókè ilẹ̀ ní ń bọ̀. Ìgbéraga ìtàn ń pè náà ní siyadatu fil ikram. Gbogbo ẹni ó wà lórí Facebook lónìí, tó gbé àtẹgbẹ́ bàbá rẹ̀, àtẹgbẹ́ ìyá rẹ̀, kò sí tí ò lè pe òǹkálukú pẹ̀lú freedom. Pèmí náà bá ti mú microphone lọ́wọ́, kò sẹ́ni tí ń lè yá balẹ̀. Níjó onígbèraga ni ọ tó bá ti ń bẹ. Ìta ń pè ní tẹríba, òun náà ni kéèyàn máa lékún nínú ìgbésí ayé rẹ̀, kó jẹ́ ẹnìkan tápọ̀nlé lékún nínú ayé rẹ̀. Ọwá ní wà á ń yàtàjá nábì al-insanu al-muba'a bima fi min al-fada'i. Kéèyàn ọmọ máa jẹ́ oní ìfi nǹkan ṣèyànràn. Nbí àwa òun lẹ́nu rẹ̀ ní òun lẹ́nu mi kọ́. Níbi àwa mọ kéwúdé, kò sẹ́ni kankan tó lè máa tó a. Bàbá wa onímímọ̀ ni, bàbá bàbá wa onímímọ̀ ni, bàbá kìnnìkan onímímọ̀ ni. Àhán. Bálẹ́ àná ọmọ báwọ́rá ńkọ́? Àyínà Fìràhàn. Bí Fìràhàn sí lọ́lá tó wọ́n dà. Kárúnà ńkọ́ tó ń tówó rẹ̀? Gbogbo ní àlọ́. Gbogbo ẹni tó bá pé tí ń ríra rẹ̀ nínú ọkàn láàrin ohun àtọlọ́run, òun gírí fúnra rẹ̀ ríra ẹ̀.
Ọlọ́run dá ẹlòmíì, gbogbo tí ń bẹ lára rẹ̀ láàrin ìṣẹ́jú bíi 15 sọ́gbọ̀n ìṣẹ́jú, ẹ̀ ní bá nǹkan lára rẹ̀ mọ́, nítorí pé ìtí ń jẹ́ ìgbéraga ìní kéèyàn máa fi ṣe fáàrí. Al-mufakhira bil-jahi wal-mal, al-fakhira bil-jahi wal-mal, ìtafẹ́ tú lónìí náà. Gbogbo ẹtí bá ti ń ṣèyànràn, kódà pẹ̀lú akin, ẹ̀mí àwa ní agbára dé yìí. Bá bá ti ẹ̀wò ti Fìràwọ́nà, ọ̀rọ̀ tí Abacha ni. Gbogbo ẹni ọba rántí b'Abacha ṣe lo ayé ẹ̀, Abacha fúnra ara rẹ̀ iná ló ní ẹlọ́ka Quran, gbogbo tí ò ní jẹ́ kórílẹ̀-èdè yọ lálàáfíà, kọ́lọ̀ wọn palẹ̀ rẹ̀ mọ́. Ìjọ Quran pé iná ló mú tí ó mú tí ìtọ́bà yìí, ó pàdé ọba tó dání. Ẹ má jẹ́ á fi gbéraga, ẹ má jẹ́ á fi ba nǹkan yìí jẹ́. Àtọba ìlú Ọ̀yọ́, èèyàn gbọ́dọ̀ ní ipò kọ́ mọ́ ríra rẹ̀. Tó bá ti di pé ń pé lágbájá ó gbéraga, kéèyàn náà chẹ́kì ara ẹ̀. Tá a bá ń sọ wípé Ọ̀yọ́, Ìbàdàn, ìtọ́ pọ́n wa léjù ní ká máa gbégbé àlàáfíà. Bọ́ gbìsù lọ́yọ̀ọ́, Ìbàdàn lówó rẹ̀ ó ti lẹ́ẹ̀sì jù. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọ̀yọ́ ni wọ́n ti ṣe pọ̀nmọ́, Ìbàdàn ni wọ́n ti tà ń pọ̀ ń tọ̀. Ọ̀yọ́ láti ṣe gààrí, Ìbàdàn láti rà ń pọ̀ ń tọ̀. Ta ló ṣe bẹ́ẹ̀? Allah. Bàbá wa ní afẹ́ wo nọ́mbà èèyàn náà, Ìbàdàn náà nọ́mbà 1. Ìbàdàn àtọ̀yọ́, wallahi tàláì, bàbá wa bá rí nílùú Ìbàdàn, onímímọ̀ tó pé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni wọ́n, àfáà wa àgbà ni wọ́n ṣe. Tó bá ń wá ìmọ̀ bámú ìbẹ̀ Ìbàdàn, tó bá dé mahad, ọmọ pẹ̀lú ẹ̀kọ́ ń bẹ. Tó ẹgbẹ́ ti Bàǹkàsí ni ọba ń bàdàn kan rìn. Tó ẹgbẹ́ ti Àdàbí ni ọba ń bàdàn kan rìn. Tó bá ẹgbẹ́ ti ọjà ni ọba ń bàdàn kan rìn. Tó bá ẹgbẹ́ tówó ni ọba ń bàdàn kan rìn. Tó bá ẹgbẹ́ ti ìkan ni ọba ń bàdàn kan rìn. Àmọ́ ẹ má gbàgbé pé kò sí bá a ṣe sọ̀tàn Ìbàdàn táà ní sọ̀tọ̀yọ́ mọ́. Ẹni tí ó bá lẹ́mpáyà tó ń pera rẹ̀ ní Imperial Majesty, ẹ jẹ́ á bi pé ńbo ló wà? Quran ìta ń pè ní ìtẹríba, òun náà ní kíni? Mufakhirata wal mufakhirata, gẹ́gẹ́ bí tá bá bọ̀, bilmali wal jah, kéèyàn máa fi ìdá kan. Ẹbá ní ẹ̀dájá sáàpọ̀ nìbàdàn, agboolé wo ló dé Ìbàdàn tó ní bọ́yọ̀? Wa an yata'arraza minal i'jabi wal kibari. Bí mọ́mọ́ gẹnu kí mọ́tọ́ mọ́tọ́ gómìnà ni wá, a lè yọ ọba. Gómìnà ni wá, a lè pààyàn. Gómìnà ni wá, kò sí ń tàà lè ṣe. Gómìnà Mákindé ń tàà lè ṣe ń bẹ ntọ́lọ̀wọ̀n bá fẹ́ sí. Tásọ̀ gbéraga bá ìwọ̀ ọ̀yàn ní ipò ọlá ọ̀fẹ́ ṣùgbùnù. Ẹ bá ní tó yẹ wò, bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ kankan, ẹ wo gbogbo àwa náà tó a ní ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìta fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àwa àtọ̀yọ́, Ọ̀yọ́ ti wá lónìí tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀yọ́ Mèsì ọ̀fẹ́ sọ̀yọ́ Mèsì má, àwa náà fẹ́ dọba. Ọ̀yọ́ Mèsì ó tún ókè aláyọ̀ Mèsì méje bá sọ̀rọ̀ àbí bá wí ápò mẹ́ tọ́lọ́lọ́wọ́ bèèrè lọ́wọ́ àwa náà pé sọ́ọ̀sọ́. Iléeṣẹ́ wo ní ń bẹ lọ́yọ̀ tí Ìgbéraga bá ìwọ̀ ọ̀yàn lẹ́wù, wọ́n ní bí olóyè lágbájá, tọ̀hún olóyè lágbájá. Ọ̀yọ́ Aláàfin làwa wà, Àtìbà. Àwọn òsí lọ́yọ́ àgọ́, òsì tí ń jágọ́ Ọ̀yọ́. Ẹ lọ béèrè tán dáadáa. Oníkálukú wa àjọ́nàrẹ́bù ni ẹ̀yin méjèèjì tá wà ń bẹ̀, àti ìkíní àti kejì, àti rẹ́pù ni, àti sẹ́nẹ́tọ̀ ni, àtàfáà ni, àti pásítọ̀ ni, àti gbogbo oníkálukú lọ́yọ̀ọ́ tó oníkálukú wá dákẹ́ fẹ́mú ní tí wọ́n wí nípa àfàyín lọ́lọ́lọ́ tó lágbára ní kọ̀rọ̀ tó lágbára. Aṣọ ìgbéraga yìí ti pọ̀ jù, gómìnà díẹ̀díẹ̀. Aṣọ ìgbéraga yìí ti pọ̀ jù, ẹ̀yin ọba ẹ̀dẹ̀ ẹ̀já nísìnyí ìdákọ̀ọ́bà kankan. Gbogbo wọ́n tó bá ti ríra rẹ̀ nínú wá sí yìí ipé kí ní yìí bọ́ wí. Kódà àwọn ọmọ Ọ̀yọ́ náà ẹjẹ́ àtẹ̀jẹ́jẹ́. Hatred yìí ti wá fẹ́ pọ̀ jù. Tó bá ti á rí méjì bá bọ́lọ̀ ń bá ti ẹ̀sìn álọ́mọ Ọ̀yọ́ náà, àwọn bàbá wa máa fi sáwàdà ń gbà kan ni wọ́n sì dàmọ̀ ọlọ́lá ni. Tó bá ti ríra rẹ̀ pé n tàn sí wà sí ìbá bọ́ wí, ayẹ́ta arásàmínà lè ọ̀hìjà, ẹni tó bá jẹ́ pé ń bá ti ríra rẹ̀ kújíbù tí ń ṣe mọ́tòmọ́tò àti kò sírù mi. Ẹ wá já béèrè apá kan ní tí ń jẹ́ ìtẹríba ni pé rídọ̀lì ìsáàní bí mansilatin dúnà máa yẹ́sítà ikọ̀wú wà fọ́lùhú wà masílátù ha bí tá ti dóló nínú. Ìta pè ní tẹríba onírìdọ́lì ìsáàn kọ́mà nìyàn ó yọ́nú bí mansilatin lórí àyè kan tó bá bára rẹ̀. Ìbàdàn lówó tọ́pọ̀ àbáyé jiyàn. Ẹ̀yin náà lẹ́ ń ṣe gómìnà látọdún yìí, Lámú Adésínà, ìlú Ìbàdàn agbákámú ni. Ọlọ́run ló gbé kápítọ̀ ọ̀dọ̀ yìí. Wala tatamannaw ma faddalallahu bihi ba'dakum ala ba'd. Tó bá fi etí kan gbọ́ wá sí, bá ń tó fẹ́ tí kejì gbọ́. Ìwọ mú ìfẹ́ ẹnu kúò. Kọ bàbá wa lọ́yọ̀ọ́ kan náà ó pera wọn pé tó ẹ̀gbọ́n náà níbo lèmi náà kù sí. Àmọ́ gbogbo èèyàn ní ń retí tí ń ṣẹlẹ̀ yìí. Gbogbo èèyàn ní ń retí pé ìgbà bàbá wa Ládọjà débẹ̀ yìí, ìgbéraga ń bẹnu ayé wọn làwọn èèyàn ń retí. Ń tẹ́ lè surprise àwọn èèyàn ni wọ́n pé jẹ́ gbàsọ̀ ìgbéraga lẹ̀. Torí kò sí ọba kankan tó jẹ gómìnà rí kó tó jọba nílẹ̀ Yorùbá, ẹ̀yin làkọ́kọ́. Oore ọ̀fẹ́ kan tó lágbára ní tọ́lọ́run yìí fún gbogbo èèyàn. Ó wá kù bí bàbá wa Ládọjà ó sì lò ó. Tí a máa ń pẹ́ lágbájá kan jẹ ọba nílẹ̀ Yorùbá, ó sì sẹ́nítọ̀ rí, ẹ̀yin làkọ́kọ́. Ṣé ìjà kọ̀kọ́ sẹ́nítọ̀ yín oore ló mú wá ní àbábúrú ẹ̀bìrà yìí? So ó túlẹ̀ Yorùbá ká ní àbósopọ̀. Ọ̀dà Ọ̀yọ́ àti Ìbàdàn tí a ti ń sọ̀rọ̀ ẹ bọ̀, ọ̀dà pọ̀ ní àbọ̀dàrú ẹ̀yẹra yín wò. Ìta ń pè ní tẹríba, ó náà ní kí ni rídọ̀lì ìsáàní bí máa ń sí láti ń kọ́mọ nìyàn yọ́nú sí ààyè tó bá wà, kọ́mọ ìrànjú máa ń tí è ṣe tiẹ̀. Ìbàdàn lówó lọ́wọ́, Ìbàdàn ní jẹ gómìnà, àmọ́ kò sí tí ń jẹ́ Imperial Majesty Ìbàdàn. Kò sí tí ń jẹ́ Imperial Majesty Ògbómọ̀ṣọ́. Ẹ lágbára kí wọ́n ààrẹ sí wa. Àmọ́ wallahi tẹ́ bá tó ẹ̀ lè imú jẹ. Kí ọba wa láàfin náà wọ́ra wọn bọ́lá wọn bọ́lẹ̀ mí náà kú sí. Ọ̀rọ̀ eléyìí, èèyàn lè bẹ́lò mí ìjà tí ó mú jẹ. Ah! Ọlọ́run má jẹ́ àárí ń tọ́jú àtìbàdàn ó fi jà. Nítorí wípé agboolé wo ọba àlú bàbá wa, ọba àlú wa lánàá, bàbá wa Sálíù. Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ fún bàbá wa Báárí tọ́jà fáwà àgbà. Ìmáàmù àná nìbàdàn, ọmọ ilé ìmáàmù Akéwùgbẹ̀rú ni wọ́n.
Àbáwá ìmáàmù àná nìbàdàn wọn a máa ṣe mítìnì ọlọ́mọ alé lọ́yọ̀ Aláàfin. Ìmáàmù àná ni o. Tọ́ ìbùtẹ́rí ti bẹ lọ́dọ̀ mi o. Akéwùgbẹ̀rú Ọ̀yọ́ yìí náà ni o. Kìí ṣe ọdún 15 o, kìí ṣogún ọdún o. Ìmáàmù àná tó jẹ kí màámù òní o tó jẹ, ọmọ alé lè máàmù Ọ̀yọ́ ni lákéwùgbẹ̀rú. Àbáwá lágbé ni. Bàbá wa ìmáàmù àgbà àná wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àjọṣe títí ń bẹ. Gbogbo tá wá ń wì ní ń bẹ lákọọ́lẹ̀ o. Ṣé òkè ẹ wá yọ ọba àná nìbàdàn àti ìmáàmù àná nìbàdàn, ẹ yọ kò nútàn. Ìtí ń jẹ́ ìtẹríba ní kéèyàn yọnú sí tọ́lọ̀ fún bí mọ́ sí láti dúnà máa yẹ́sítà ìkọ̀wú ọ̀fọ́lù wọ́n mọ́ sí látùwà. Ìwọ̀n kọ́kọ́ jẹ́ pé tí ò jẹ́ nǹkan tiẹ̀ tí a bá ń lọ ọmọ ọmọ gbígbé ìṣe tèmi. Ojókòó wọn ní àwọn afáwa kò sí tí a bọ́lọ́wọ́ ọba sọ tí ò ní rí bẹ́ẹ̀. Á tètè dọ̀rọ̀ yẹn dá padà sí ẹlẹ́nu. A'udhu billahi minash Shaitan tí ń jẹ́ gbéraga, torí pé tí èsì tiẹ̀ mọ́ yẹ́sítà ìpàwó tí èsì ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kí wọ́n máa tì í sára ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ni wọ́n máa gbé kò sírú ẹ̀. Ọlọ́run ọba ní máa ń tí túnmínà lè ilmi illa qalila. Tẹ́wàá gbé lágbájá makéwú, àà ọmọ makéwú gan má ti ìdí ó délẹ̀. Tẹ́bá ti yin àwọn ẹni Ọlọ́run, àwọn afásálàbí wọn ni Ọlọ́run má gbà wá mú lórí tí ẹ ń wí o. Ìgbéraga, àwọn àfáà kan tó ní tí ń jẹ́ ìtẹríba, òun náà ni ìzẹ̀háru tanasuli anil martabatin liman yuradu wa ta'zimuhu, wa qila huwa at-ta'zim min fawqahu la fadliha. Ẹni a lè pè ló ń tẹríba, ilẹ̀ ni tí wọ́n ń gbé tí kò sí lọ́dọ̀ rẹ̀ sọ́dọ̀ ẹ̀ tí wọ́n ń yìn inú. Gbogbo tẹ́lómi ti kọ́ láyé ojú ọmọ 30 lọ tó fi dì sí wallahi ni mo mú chalk, mo sì bẹ Ọlọ́run pé mo fẹ́ mú tí fi pàdé Ọlọ́run. Tó bá ti rí proprietor kan tó bá ní gbéraga, tó bá ti rọ́bà àlúkọ tó bá ní gbéraga, tó bá ti rí ìmáàmù kan tó bá rí gbéraga, tó bá ti rí ẹni ńlá kan tó bá ní gbéraga, tó bá ti rí ìmáàmù kan tó bá ní gbéraga, ẹni tọ́kàn rẹ̀ Ọlọ́run lè gbé yànga táwọn èèyàn máa gbéga. Gbogbo tá a wá kàálẹ̀ yìí, èèyàn ní gbéraga tí bá ń sòdodo, èèyàn ní gbéraga tí bá ń béèrè ẹ̀tọ́ rẹ̀ o, èèyàn ní gbéraga tí bá ń sòdodo. At-taqwa ahuna. Tó bá ti wúra rẹ pé àwọn èèyàn kan ń wí ní mi kọ́ mo pẹ́ra mi bẹ́ẹ̀, ò ní gbéraga. Ọlọ́run dá ẹlòmíì, gbogbo ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀rọ̀ tútù ni, gbogbo wa Ṣẹ̀tánì àti wo lórí ibú ní bẹnu ayé rẹ̀. Ìwọ ni wá yẹra rẹ̀ wò wípé só ń gbéraga ni mí àbí onítẹríba. Ní agbára Ọlọ́run, wọ́n tó dijọ́ mẹ́jọ, á tẹ̀síwájú láti mú kí lọ́lọ́run wí nípa àtẹríba. Aburú wo lọ́lọ́run ni ó máa bẹ fún gbéraga? Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, wassalamu alaikum.